Wọ́n á ń ta kébékébé ju bó ṣe wà lọ. Àwọn ẹgbẹ́ mi míì sìn, wọ́n á ní, "Alájà, kémi jẹ́ ewé dẹ̀ fún ẹ nínú àwa lò jàgùnmù kájímùgì náà rọ̀ ká fàgùnmù sí i." Mo ti lé ní 100, èyí tí mo fi lé ní 100 nsìn, ó ti tó bí oṣù 2. Èmi ń sìn, mo ṣe lọ́jọ́ orí mi tó kéré yìí, mò ń gẹṣin.
Ẹ̀ ń gun ẹṣin?
Bẹ́ẹ̀ ni o, ọmọ aṣọ̀tẹ̀ márùn àti tèjìtèjì ni mí, nìyá mi. Torí ẹṣin yẹn ó jẹ́ ti ìdílé ìyá mi. A dẹ̀ máa ń fẹ́ kí a fẹ́ parun bẹ̀. Bàbá mi máa bu kiní yẹn, ó máa bu sí i, ó máa fi máa mu ògì. Àwa kọ́kọ́ fi ń ṣe ìgbà tó bá wẹ̀ wá mú inú rẹ̀. A ní, à, a ní ẹ máa mú jẹ́ kéèyàn ta kébékébé bàbá. Torí ìgbà tí bàbá wa bí àwa, bàbá mi ti dàgbà. Bàbá mi ti lé ní 70, 80 nígbà tán bí wa.
Ewé àkókò, ewé Ìyẹ́ àlùkò.
Gbogbo ẹ̀ lílò, gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ lílò ni. Kò sí èyí tó jẹ́ pé ó waste nínú gbogbo ohun tó wà níbí pátápátá. Lílò ní gbogbo ẹ̀. Ìwòsàn dẹ̀ ni. Wọ́n fi ń rí ìwòsàn gbà ni. Tablet tá à ń lò, kíní yìí náà ná fi ń ṣe. Àwọn òyìnbó wọ́n ní ọpọlọ tó ju tiwa, wọ́n fi ṣe yàtọ̀. Báwa ṣe mọ tiwa lò ń bí la ṣe ń ṣe. A dẹ̀ ń fẹ́ káwọn èèyàn kán máa lò ó, wọ́n á rí pé àwọ̀ wọn ó máa ṣe kébékébé, wọ́n á lè máa rìn dáadáa. Torí àwa yìí, a ti fẹsẹ̀ rìn Ìjẹ̀bú Òde sọ́gbẹ̀rẹ̀ nígbà tá a wà ní kékeré. Ó jẹ́ àwọn ewé ìsìn wọn ò wá fẹ́ lò mọ́. Kò dẹ̀ da. Ọlọ́run má jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn kán máa ráìsàn burúkú ríṣiríṣi. Àwọn ẹlòmíì wá ní àwọn ò lè lò. Irọ́ náà dẹ̀ ń pa. Àwọn tó ń tàn wọ́n yẹn, ń tán ń lò fún wọn nìyẹn o. Ẹni tí ò bá ní tan rẹ̀, ibi tọ́lọ́run bá darí ẹ̀ sí pé wá ìyá ìyá bí bàbá ẹ lọ ṣe nǹkan báyìí. Tó bá ṣe, òun náà máa rí yàtọ̀.
Tẹ́ ẹ bá ṣàkíyèsí àwọn orílẹ̀-èdè bíi orílẹ̀-èdè China àti ilẹ̀ India, tẹ́ ẹ bá wò wọ́n dáadáa pẹ̀lú àwọn ọ̀dọ́ tó ń dàgbà bọ̀ lórílẹ̀-èdè wọ̀nyí, ẹ ó rí wípé ọjọ́ iwájú tó dáa ń bẹ fún wọn. Wọ́n tiẹ̀ ti ṣètò ọjọ́ iwájú tó dáa sílẹ̀ nítorí pé àwọn ohun abínibí wọn, wọ́n fọwọ́ pàtàkì mú un pẹ̀lú èdè wọn. Abájọ tó fi jẹ́ pé ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè míì ò lè lé wọn bá. Kí làwa ń ṣe lọ́dọ̀ tiwa ń bí? Ìyẹn ni ó mú mi gbé yín rìnrìn àjò lọ sọ́dọ̀ ìyá arúgbó kan tí wọ́n ti lé ní ọmọ 100 ọdún, 100 years, tí wọ́n sì ń jẹ́ kó di mímọ̀ báwọn ṣe fi táwọn ń ṣe nílé tàwọn lé ọmọ tiwọn lọ́wọ́ àti àwọn ọmọ ọmọ tiwọn. Ó dáa o, ọ̀rọ̀ ìlera wa, ṣe mọ̀ wípé a máa ń sọ ọ́ wípé pẹ̀lú ìlò ewé àtegbò àtàwọn nǹkan tí àwọn baba ńlá baba wa ń ṣe níjò ní, a lè falẹ̀ mọ́ kó dán, ká tún un gbé kalẹ̀ lọ́nà àrà ọ̀tọ̀ kó lè ṣàwùjọ wa láǹfààní. Ṣe sì wá rí i, ọ̀pọ̀ àwọn nǹkan táwọn baba ńlá wa ń ṣe, gbogbo ẹ̀ náà kọ́ la lè ta dànù. Ọ̀pọ̀ ń bẹ nínú ẹ̀, ọ̀pọ̀ àwọn nǹkan tó ṣodo ṣòódó sínú àṣà, sínú oúnjẹ, sínú àwọn oògùn tó jẹ́ tìbílẹ̀ tí àwọn baba ńlá baba wa ń ṣàmúlò láti ìgbàanì, ó sì ń ṣàǹfààní síbẹ̀síbẹ̀ títí dòní, bàbá mọ̀ ọ́n lò. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti wò. Ẹ máa bá wa ká lọ nílùú Ìjẹ̀bú nípínlẹ̀ Ògùn láti rí àwọn nǹkan tá a fẹ́ fi hàn yín.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Ǹjẹ́ Alájà Àbíkẹ́ Sálísù. Látìgbà tí mo ti dé láti Ìbàdàn, Ó ti ń lọ sí 30 years. À ń ṣe àgbo, àgúnmu, à fi mu ògì, à rẹ rírẹ, a máa mú láàárọ̀. Torí àwọn bàbá wa nígbà yẹn, bàbá mi á lọ já ewé yẹn, á lọ̀, àwa náà la máa tún bá ṣe, la máa lọ èyí tó jù nínú ẹ̀, á fẹja sí, á wá ra ródóródó, á rà mí, á máa sa sókè páànù. Ìgbà tó bá di pé ó gbẹ, á tún lọ̀, a máa lọ̀, á dà sínú ìgò. So tó bá ti máa mu ògì láàárọ̀, bàbá mi máa bu kíní yẹn, ó máa bu sí i, ó máa fi máa mu ògì. Àwa kọ́kọ́ fi ń ṣe ìgbà tó bá wẹ̀ wá mú inú rẹ̀, a ní à, lè máa, a ní ẹ máa mú jẹ́ kí èèyàn ta kébékébé bàbá. Torí ìgbà tí bàbá wa bí àwa, bàbá mi ti dàgbà, bàbá mi ti ń lé ní 70, 80 ní ìgbà tó ń bí wa láyé ìgbà yẹn. Bàbá wa tẹ̀, ó tẹ̀ tún máa ju 80 torí àdẹ̀ mọ́, bàbá mi ti dàgbà gan ìgbà tó máa bí mi. Òògùn yẹn wọ́n ń lò, wọ́n mú nígbà yẹn, wọ́n ń fà wá náà mú. Tẹ́mi náà dẹ̀ wá súnmọ́ wọn tí mo wá rí pé à, ìyàwó mi ní tó ń tà yìí, mo wá rí pé à, àwọn tó wá ń rà yìí tí ò bá ṣiṣẹ́, wọn ò ní wá máa rà. Èmi náà wá ń ṣe, mo wá ń mú, à ń lò ó. Mi ò lè ṣe kí má jí mu láàárọ̀. Màá mú láàárọ̀, màá mú ìgbà mí àgbo yẹn, a lè mú láàárọ̀, màá tún mú lọ́sàn-án. Bá ti tó bí ọ̀sẹ̀ 2, mo lè tún sè mí, màá tún máa mú. Mo wá rí pé à, mo wá ń ta kébékébé ju bó ṣe wà lọ. Àwọn ẹgbẹ́ mi míì sì, wọ́n á ní, "Alájà kémi jẹ́ ewé dẹ̀ fún ẹ nínú àwa lò jàgùnmu, ká jí mú ògì láàárọ̀ ká fàgùnmu sí i, ká dẹ̀ tún mú àgbo. Tí a bá ti jẹun, a mú àgbo, a ṣe gbogbo ẹ̀." Mo ní tèmi ń lò níyẹn, mi ò dẹ̀ lo tablet mọ́. Tablet tá ń lò, kíní yìí náà ná fi ń ṣe. Àwọn òyìnbó wọ́n ní ọpọlọ tó ju tiwa, wọ́n fi ṣe yàtọ̀. Ewé àtegbò, ṣọ́ọ̀kì náà fi ń ṣe gbogbo ọ̀pọ̀lọpọ̀ jù. Èyí àwọn funfun yẹn, ó ní bá wọn ṣe ṣe tí wọn tá fi ń lò. Báwa ṣe mọ tiwa lò ń bí la ṣe ń ṣe. A dẹ̀ ń fẹ́ káwọn èèyàn kan máa lò ó, kan máa, wọ́n á rí pé àwọ̀ wọn ó máa ṣe kébékébé, wọ́n á lè máa rìn dáadáa. Torí àwa yìí, a ti fẹsẹ̀ rìn Ìjẹ̀bú Òde sọ́gbẹ̀rẹ̀ nígbà tá a wà ní kékeré pẹ̀lú àwọn bàbá wa nígbà tá à ń lo àwọn òògùn yẹn náà. So kò síbi láàárọ̀ kùtù, a jí rìn. Àwa àgbàlagbà, ó yẹ ká máa ṣe exercise láàárọ̀ ká tó jẹun, ká ṣe exercise, ká mu omi, ká lọ, ká rìn bí ìdajì máìlì láàárọ̀ kùtù, ká rìn lọ, ká rìn bọ̀. Ó dáa fún àgbàlagbà kó dẹ̀ tún máa mu àgbo tó bá ti jẹun.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, yóò ti tó ọ̀sẹ̀ mélòó àbóṣù mélòó tẹ lọ sí hospital, ilé ìwòsàn kan, àbí báwo lẹ ṣe máa ń lọ sí?
À, mo ti lọ ọ̀kan tó jẹ́ pé gbogbo owó tí mo ná táwọn ọmọ ná bẹ̀ kì í ṣe owó kékeré. Omi ẹ̀kọ, ẹ̀kọ ni. Ìgbà tí mo wá padà, tí mo wá lo àwọn òògùn ìbílẹ̀ yìí, mo wá rí pé mo rí ìyàtọ̀ tó ń ṣe mí nígbà yẹn.
So tí èèyàn bá ń lo àwọn ewé àti egbò yìí déédéé, èèyàn lè má ní ìṣòro pé kó máa lọ sí hospital léraléra nìyẹn.
Kò ní ní o. Tó bá ń lò déédéé, àwọn tó bá ṣe fún, bó máa ṣe lò rè, bó máa ṣe lò, tó bá ṣe bẹ́ẹ̀, tó bá ṣe bẹ́ẹ̀ lò, á padà wá tún dúpẹ́. Torí lọ́dọ̀ ìyàwó mi, ọmọ tán ti wà nílùú òyìnbó nígbà nísìnyí, ìgbà tán wà níbí, tán rí bí ìyá wọn ṣe ń ṣe náà máa ń sọ fún ìyá wọn pé kán jọ̀, ẹ bá lọ ọ̀dọ̀ ìyá Fátímọ̀, àgbo báyìí báyìí tó ń ṣe fún wa nígbà tá à ń tọ́mọ níbí, wọ́n bá fi ránṣẹ́, wọ́n dẹ̀ fi ń ṣe, wọ́n fi ránṣẹ́ sí wọn, wọ́n dẹ̀ ń lò. Àtọ̀ṣẹ ìwẹ̀, gbogbo ẹ̀ la máa ń lò.
A jẹ́ pé ṣé ká gbà pé ọ̀pọ̀ àwọn tí wọ́n máa ń sọ pé ipá àgbo ò ká ìṣòro àìsàn tí ń ṣe wọ́n, bóyá torí pé
Wọn ò lò déédéé. Tán bá lò ó, wọ́n bá ṣe sọ fún wọn pé ẹ lo kíní yìí o, tó bá tún tán, tí ò bá sì lọ tán, ẹ tún padà wá. Tán bá padà wá, tán bá lò, àwọn náà mọ̀ pé ìṣòro àìsàn yẹn ó máa lọ. Àwọn ọmọ mi gan tán lọ sí school tán kà ṣe náà wá ní à táwọn bá mọ̀ káwọn tẹ̀ tí wá kọ́ kíní yìí lọ́dọ̀ ìyá Fátímọ̀. Pé àwọn ò mọ̀ pé ó lè ṣe èèyàn láǹfààní báyìí.
Pé tí ó bá jẹ́ pé ní táwọn lè kọ́, tí ó bá jẹ́ pé wàhálà ọmọ àwọn dẹ̀ tí ń jọ lọ́mọ wẹ́wẹ́ táwọn rán ọmọ ní school, ṣe làwọn bá tún padà káwọn wá kọ́ iṣẹ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ náà sì wọ́n ń try láti fẹ́ wá máa kọ́. Wọ́n mọ̀ pé iṣẹ́ gidi ni. Láti ìlú òyìnbó sẹ́ wọ́n máa ń ránṣẹ́ táwọn ìyá wọn tán máa wá ra nǹkan pé ọmọ rẹ̀ fọ́ kó ń rarun wá yìí, àwọn máa fi ránṣẹ́ o. Wọ́n dẹ̀ wá ń rà, wọ́n fi ránṣẹ́ sáwọn ọmọ wọn. Elégbèje ìdílé náà ń pè wọ́n lóde ẹ̀ṣà. Ibẹ̀ náà ti tàn wá síbí báyìí.
Elégbèje ìdílé iṣẹ́ ni pé wọ́n ti kọ́ sí lára.
Iṣẹ́ agbọ́mọlà níṣẹ́ wọn.
Bẹ́ẹ̀ ni, tẹ bá rí màmá pàpà ní ìsìn, tẹ bá débẹ̀ yín ká mọ̀ pé
Torí ẹ̀ náà ṣe ń pè wọ́n ní ọmọ elégbèje alágbo, àbí?
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní jẹ́ ká rí bí ọfà pé wọ́n bá ra ìmí inú ẹ̀, wọ́n á lò, wọ́n á lè máa fi sára. Wọ́n bá tafà fún èèyàn, kò ní ràn. Wọ́n ṣàgùn sí èèyàn, kò ní ràn. Ìyẹn náà fi ń ra gbogbo àwọn àwọ̀ oríṣìíríṣìí yẹn. Tí wọ́n bá rí pé àìsàn yìí kì í ṣe lásán, ó ní ọ̀nà tán máa ń gbà. Ọ̀nà tán máa ń gbà náà, ibí náà ni. Ibí náà máa ti ra gbogbo nǹkan tán máa fi ṣe ètùtù. Tádúrà dẹ̀ máa fi gbà. Tára ẹni yẹn máa yá. Àwọn nǹkan yìí náà ló ń lò. Àrùn tí ò yẹ kó pa ẹlòmíì lọ́dún 5, ó lè pa láàárín ọjọ́ 2 síra. Tí wọ́n bá ti lè lo àwọn nǹkan yìí pé àrùn tó ń ṣe bàbá yìí àbí ìyá yìí, ó mà lè mẹ́mìí ẹ̀ lọ. Tí wọ́n bá ti sáré ra àwọn nǹkan, wọ́n bá ṣe fún un, wọ́n bá ṣe ètùtù yẹn fún un, ó gbádùn nìyẹn. Ó ì lè tún lọ́dún 10 sí kí nǹkan kan má ṣe mọ́.
Mo ń wo ìyẹ́ kan ní àwọn ìyẹ́ kan tí wọ́n dì sí ẹ̀gbẹ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹ́ ẹyẹ ló máa jẹ́.
Ìyẹ́ ẹyẹ ni o. Lílò náà ni gbogbo ẹ̀. Wọ́n fi ń ṣe ètùtù. Àwọn ètùtù yẹn àbáláyé ni. Ni ètùtù tó ń ṣe yẹn. Òun làkọ́kọ́ tó jẹ́ àbáláyé tó ń lò. Ó jẹ́ àwọn ewé ìsìn wọn ò wá fẹ́ lò mọ́. Kò dẹ̀ da. Ọlọ́run má jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn kó máa ráìsàn burúkú oríṣìíríṣìí. Àwọn ẹlòmíì wá ní àwọn ò lè lò. Irọ́ náà dẹ̀ ń pa. Àwọn tó ń tàn wọ́n yẹn, ń tó ń lò fún wọn nìyẹn o. Wọ́n á ní ẹ má lọ ṣoògùn, irọ́ náà ń pa. Àwọn fúnra ara wọn tó ń lò fún wọn nìyẹn. Tó máa ní àwọn rí ìwòsàn, àwọn rí ìgbàlà. Ẹni tí ò bá ní tán rẹ̀, ibi tọ́lọ́run bá darí ẹ̀ sí pé wá ìyá yìí àbí bàbá yìí, ẹ lọ ṣe nǹkan báyìí. Tó bá ṣe, òun náà máa rí yàtọ̀.
Tó túmọ̀ sí pé gbogbo àwọn ọ̀gà, ewé àkókò, ewé ìyẹ́ àlùkò.
Gbogbo ẹ̀ lílò, gbogbo ẹ̀, Gbogbo ẹ̀ lílò ni. Kò sí èyí tó jẹ́ pé ó waste nínú gbogbo ohun tó wà níbí. Pátápátá lílò ní gbogbo ẹ̀. Ìwòsàn dẹ̀ ni. Wọ́n fi ń rí ìwòsàn gbà ni. Wọ́n kàn, àwọn tó máa ní ẹ má lo gbá, irọ́ náà ń pa o. Gbogbo wọn náà ń lò ó. Gbogbo wọn náà ń wá tó máa rà. Wọ́n tẹ ọ̀pọ̀lọpọ̀ jù nínú wọn sì wọ́n ò fi bò mọ́. Wọ́n á wọlé, wọ́n á ra nǹkan tó máa rà, wọ́n á lọ ṣe nǹkan tó máa ṣe. A bá kàn ń tanra wa, wọ́n kàn ń tàn wọ́n ni, àwọn tó ń tàn náà dẹ̀ gbà. Tí wọ́n bá gbà, wọ́n rí pé nǹkan yìí tó lè wò yín sàn, tó yẹ kí ẹ ná bí 1,000, ó dìgbà tí ẹ bá wá ná bí 10,000. Tó bá jẹ́ pé wọ́n ti tètè ṣe lásìkò, ó lè má ná ju 500. Àmọ́ ìgbà tó bá ti wá gbilẹ̀ sí wọn lára, wọ́n á máa ná 5,000, wọ́n á máa ná 10,000. Àwọn kẹ̀ náà máa jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wọn. Wọ́n bá ti tètè jáde sọ̀rọ̀ ara wọn pé wọ́n lọ sọ́dọ̀ àwọn tó mọ̀ ọwọ́ yí padà pé nǹkan báyìí ń ṣe ẹ́, ẹ jẹ́ ká ra nǹkan báyìí, ká ra nǹkan báyìí ká fi ṣe, ara yín máa yá. Wọ́n bá ti tètè ṣe, ara ẹ̀ máa yá. Àmọ́ ìgbà tán bá jọ máa máa tanra wọn, wọ́n máa lọ́dọ̀ ẹni irọ́ náà ń pa. Àwọn dẹ̀ ń lọ ọbẹ̀. Wọ́n ń lọ. So nǹkan yìí kàn jẹ́ ká mú lókùnkúndùn. Èmi ń sìn, mo ṣe lọ́jọ́ orí mi tó kéré yìí, mò ń gẹṣin.
Ẹ̀ ń gun ẹṣin?
Bẹ́ẹ̀ ni o, ọmọ aṣọ̀tẹ̀ márùn-ún àti tejiteji ni mí, nìyá mi. Torí ẹṣin yẹn ó jẹ́ ti ìdílé ìyá mi. A dẹ̀ máa ń fẹ́ kí a fẹ́ parun bẹ̀ ní gbogbo wa.
Ẹni tó bá ti di pé o ò fẹ́ gùn mọ́, wà ó lè mọ́ ọmọ ẹ sí.
Ìgbà tẹ́ gbọ́ pé àwọn ọmọ yín kan tí wọ́n wá láti ilé elégbèje alágbo,
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
pé wọ́n ń ṣe iṣẹ́ yìí, tí wọ́n sì jẹ́ ọ̀dọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe rí lára yín, kí sì ni àwọn ìran àtìlẹ́yìn tí ẹ̀yin tẹ́ jẹ́ àgbà nínú ilé fún wọn?
Inú mi dùn gan pé mo tún rí ọmọ tó tún pé iṣẹ́ yìí òun náà tún ṣe nínú mi dùn sí pé Ọlọ́run á jẹ́ kó máa tàtẹ̀síwájú, wọn ò ní rí dààmú, torí àgbo ní táwọn náà ń ṣe yìí ó jẹ́ nǹkan gidi. Torí èmi náà mo ti tún pè wọ́n, mo ti gbà, mo ti lò, mo rí i pé ìgbà tí mo lo àwọn nǹkan yẹn, mo tún rí yàtọ̀. Ọlọ́run ló tẹ̀lé ẹ mú mi débẹ̀, mo ti gbàgbé. Wọ́n gbé wá fún mi, mo lò ó nígbà tí mo sick yẹn, mo dẹ̀ rí i pé Ọlọ́run má dẹ̀ mú yàtọ̀ wá nígbà tí mo lo àwọn nǹkan yìí. Mo dẹ̀ ti ra oògùn tán kọ lọ́sípítù tó jẹ́ pé kì í ṣe owó kékeré ni mo fi lọ ń rà. Mo wá rò pé n tó jẹ́ pé ó wà àwọn ọmọ mi tán jẹ́ alágbẹ̀dẹ ní ó yá o màámi, àní kẹ́ ṣáà dé hospital tán kọ oògùn, wọ́n rà fún mi rẹpẹtẹ, owó ńlá náà fi rà gbogbo ẹ̀. Ọlọ́run jẹ́ á rí yàtọ̀. Ìgbà tí mo tún wá mu àgbo táwọn náà tún gbé wá, mo wá gbà pé nǹkan gidi ni, ọwọ́ gidi ni mo fi mú, torí pé kí ni táwọn náà bá lò, wọ́n máa rí yàtọ̀. Àwọn náà gan wọ́n á máa sọ pé ilé iṣẹ́ tó ilé iṣẹ́ àṣẹ nǹkan gidi báyìí náà ń ṣe. Wọ́n máa mọ̀ pé n tó lè wo àwọn sàn báyìí ni kínní. Wọ́n máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n á máa ṣàdúrà ránṣẹ́ sí wa. Táwọn náà máa tún máa mú lọ ilẹ̀ òkèèrè, torí ògùn wa ò ń ṣe tán lè mú lọ ilẹ̀ òkèèrè.
Yorùbá ní àgbà ò ní wà lọ́jà kí orí ọmọ tuntun wọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń ṣe fiwé àtegbò ṣe oògùn yìí tọ́jú ọmọ yín, àwọn OEA ni mo ń sọ o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tí wọ́n jí ọmọ yín yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé àwọn lè máa láǹfààní àti mọ̀ tó àgbà, torí pé ibi àgbàlá bá gbà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwọn ìrànlọ́wọ́ wo lẹ̀ ń ṣe fún wọn nípa rírí àwọn ohun èlò ìbílẹ̀ yẹn?
À ń try fún wọn.
Ṣé ẹ máa ń fún wọn, ṣé ẹ máa ń ṣètò ẹ̀ fún wọn, ṣé ẹ máa ń fún wọn lọ́nà tán fi lè gẹ̀ẹ́tì ẹ̀?
À ń bá wọn ṣe bọ́n ṣe lè lò, bọ́n ṣe lè ṣe, bọ́n ṣe lè máa lò. À ń bá wọn try láti pé ká bá wọn gbé lárugẹ, ká bá wọn ṣe pé eléyìí báyìí lẹ máa fi kún, eléyìí báyìí lẹ máa ṣe lọ, ẹ bá ti ṣe ó di lílò. Àbíkẹ́ Sálísù, ìyá mi ni ọmọ aṣọ̀tẹ̀márù, Adélé Tejiteji. Mo ti lé ní 100, èyí tí mo fi lé ní 100 nísìn, ó ti tó bí oṣù 2 táwọn ọmọ mi, ìgbà táwọn ọmọ mi tán wọnú kínní, ibi tán kọ sí.
Ẹ ṣeun o, tó túmọ̀ sí pé ewé àtegbò dáa púpọ̀.
Ó dáa o.
Ó ń jẹ́ kọ́pọlọ ẹni ó jí pépé torí ẹ tó sì ń bá wa sọ̀rọ̀ bí ọmọ kékeré.
Ó dáa gidi. Ó dáa gidi o, téèyàn bá ń lò ó, tó bá lè máa lo ewé àtegbò, òun náà á mọ̀ pé òun lo nǹkan gidi.
Orúkọ iléeṣẹ́ wa ni Oye Herbs and Shrub Spices, tí ẹ̀yin ti mọ̀ bí ẹni mowó. Ẹ̀yin tí ẹ bá ti ń ní àǹfààní láti máa bá wa pàdé, ẹ máa ti máa gbọ́ nípa wa, ẹ máa ti máa gbọ́ nípa oríṣiríṣi àwọn nǹkan tó ń ti iléeṣẹ́ wa jáde. Tí ẹ bá fẹ́ kàn sí wa, ẹ lè kàn sí wa ní orí wẹ́bsáìtì wa, ẹ dẹ̀ lè pe ọ̀kan nínú àwọn nọ́mbà wa tí ẹ ń wò ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín láti lè jẹ́ kí ẹ̀yin kàn sí wa ní iléeṣẹ́ wa. Gẹ́gẹ́ bí iṣẹ́ abínibíni ni ewé àti egbò yìí, kódà gan-an a dúpẹ́ lọ́wọ́ àwọn màmá wa, bó tiẹ̀ jẹ́ wípé àwọn náà bá nílé ni. Látọwọ́ wọn náà làwa náà ti jogúnbá gẹ́gẹ́ bí iṣẹ́ àjogúnbá, iṣẹ́ tí ó jẹ́ wípé àjogúnbá ní ìdílé elégbèje ìdílé ni, tí ó jẹ́ wípé àwọn màmá wọn fi lé wa lọ́wọ́ látara àwọn ohun tí à ń lò láti fi gbé àwọn product tí ó ń ti ilé iṣẹ́ wa jáde. Eléyìí là ń pè ní ìdákọ́lẹ̀ liquid. Ní ọ̀dọ̀ wa kit ni, ṣùgbọ́n ohun tí ó máa pẹ̀lú ohun tí ẹ máa gbà òun ni ohun tí ẹ ń wò ní ọwọ́ mi yìí tó jẹ́ ìdákọ́lẹ̀ liquid. Eléyìí máa ń ṣiṣẹ́ fún àwọn ọmọkùnrin tí ó bá ní ohun tí à ń pè ní ìdákọ́lẹ̀. Eléyìí wà fún ẹni tí ó bá ní kòkòrò ara tí à ń pè ní kòkòrò inú ẹ̀jẹ̀. Ní ọ̀dọ̀ wa tí ẹ bá pè wá, àwọn tí a máa fún yín, eléyìí náà pẹ̀lú ohun tí a máa fún yín, torí wípé yàtọ̀ sí olómi yìí, ó ní èyí tí à ń pè ní tíì, Ó ní èyí tí à ń pè ní ọṣẹ, torí pé àwọn nǹkan tí a máa fún yín jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa pa Láti inú.
láti inú.
Èyí tí ẹ máa lò láti fi pa láti inú àti èyí tí wọ́n máa lò láti fi pa láti ìta jẹ́ nǹkan tí a máa fún wọn ní ilé iṣẹ́ wa. Èyí tó sábà wọ́pọ̀ jù ni wípé irú ẹni bẹ́ẹ̀ tó bá ṣẹ̀ṣẹ̀ wẹ̀ tán, á di wípé ara ń yún òun, àbí kí ẹlòmíì máa gbínra, àbí kí ẹlòmíì máa bẹ ara. Ẹlòmíì gan tí ẹ mọ̀ wípé gbogbo ara òun ti sú, ẹlòmíì ẹ̀yìn ọrùn ẹ̀, ẹlòmíì ẹ̀yìn ẹsẹ̀, ẹlòmíì gan ẹ̀yìn ẹ̀. Tẹ bá ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tí ẹ máa lò ní ohun tí à ń pè ní kòkòrò inú ẹ̀jẹ̀. Àwọn kòkòrò kan wà tó jẹ́ pé a kì í fojú rí wọn, ṣùgbọ́n ó wà nínú ẹ̀jẹ̀. Tẹ bá rí èyíkéyìí tí ẹ̀yin ní nínú àgọ́ ara yín, ohun tí ẹ máa lò ní kòkòrò inú ẹ̀jẹ̀ liquid yìí tí à ń pè ní blood disease. Yàtọ̀ sí eléyìí, ó ní àwọn nǹkan míì tó jẹ́ pé a máa fún yín tó máa pa nínú àti ní ìta náà pẹ̀lú. Ẹ̀yin tó bá jẹ́ wípé ẹ bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, tó jẹ́ wípé ẹ̀jẹ̀ ò tó lára yín, tàbí ẹ rí àwọn nǹkan kan tó jẹ́ wípé ó mú yín lọ sí àwọn ibì kankan láti lọ máa gba ẹ̀jẹ̀, ohun tí ẹ máa lò leléyìí, òun là ń pè ní BL Plus Herbal Tonic. BL Plus Herbal Tonic, eléyìí ni à ń pè ní atúnẹ̀jẹ̀ ṣe láti lè máa mú ọ̀pọ̀, láti lè máa mú ẹ̀jẹ̀ wọnú ara ju tàtẹ̀yìnwá lọ ni eléyìí wà fún BL Plus Herbal Tonic.
Òun la jẹ́ bí idán oògùn ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ ti ìbílẹ̀.
Tẹ́ fi ewé àtegbò pọ́nbélé ṣe.
Bẹ́ẹ̀ ni. Àfiwé àti
BL Plus Herbal Tonic.
BL Plus Herbal Tonic.
Oògùn ẹ̀jẹ̀ tí ń tẹ́jẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tí ìtọ̀ ṣúgà bá ń bá ṣe, tẹ́ bá wo ọwọ́ mi níbi tí mo gbọ́wọ́ lé yìí, eléyìí là ń pè ní DT12T tó ń ṣiṣẹ́ fún diabetes. Ẹ̀yin tí ẹ bá ní àtọ̀gbẹ tàbí ìtọ̀ ṣúgà, òun ni eléyìí ohun tí mo dì mú yìí, pé ohun tí ẹ máa lò láti fi wá ọ̀nà àbáyọrí sí ohun tí à ń pè ní ìtọ̀ ṣúgà. Ó dẹ̀ wà ní capsule náà pẹ̀lú. Gẹ́gẹ́ bí tẹ́ bá wo ti ọwọ́ mi níbí báyìí, DT12 supplement lélẹ́yìí, capsule form lélẹ́yìí, tó jẹ́ pé tí ẹ bá lò ó, ìtọ̀ ṣúgà tó ń bá yín fínra yóò di ohun àfìsẹ́yìn tí eégún aláré tí ó ń fi ṣọ. Ẹnikẹ́ni tí ẹ bá ń gbọ́ mi lọ́wọ́ báyìí, ẹ gbìyànjú kí ẹ kàn sí wa láti ra èyíkéyìí nínú àwọn tí à ń sọ̀rọ̀ nípa èyí. Ká 360 léléyìí, eléyìí náà pẹ̀lú ohun tí ó máa bá kòkòrò inú ẹ̀jẹ̀ yìí jáde. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, tó jẹ́ ó ń ṣiṣẹ́ fún ohun tí à ń pè ní kòkòrò inú ẹ̀jẹ̀. Ìyẹn ni ìyẹn bẹ́ẹ̀. Rálẹ̀rálẹ̀ fáwọn ẹni tí eléyìí yàtọ̀, rálẹ̀rálẹ̀ tí a lè ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó yàtọ̀ sí ohun tí à ń pè ní arthritis. Rálẹ̀rálẹ̀ yìí, òun àti arthritis fẹ́ jọ ara wọn.
Irú àìsàn wo ni?
Àìsàn tí à ń pè ní rálẹ̀rálẹ̀ jẹ́ àìsàn kan tó jẹ́ pé ó máa ń sábà bá àgbàlagbà fínra, látara wípé irú ẹni bẹ́ẹ̀ yóò máa rí wípé ẹsẹ̀ òun wúwo láti gbé. Irú ẹni bẹ́ẹ̀ tó bá gbẹ́sẹ̀ lórí ilẹ̀ ńlẹ̀, yóò rí wípé òun ò feel anything. Á dàbí pé nígbà míì gan, ẹlòmíì gan ó máa dàbí ìgbà tó yẹ pé nǹkan ń gún wọn ní àtẹ́lẹsẹ̀.
Ẹsẹ̀ wọn á máa kú tàìtàì.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n eléyìí tí wàá máa kọjá wípé ẹsẹ̀ ń kú tàìtàì. Ṣe ló máa ń dàbí wípé nígbà míì tí ẹlòmíì bá gbẹ́sẹ̀ sílẹ̀, ó máa ń dàbí pé kò sẹ́jẹ̀ lẹ́sẹ̀ yẹn mọ́. Ó máa ń dàbí wípé nígbà míì ẹsẹ̀ yẹn gan ò sí níbẹ̀, ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀ mọ̀ wípé òun lẹ́sẹ̀, ṣùgbọ́n kò feel ẹ̀, kò ní any feelings níbẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, rálẹ̀rálẹ̀ jẹ́ nǹkan tí ó bá Oògùn yìí ni irú ẹni bẹ́ẹ̀ nílò láti lò fún ohun tí à ń pè ní rálẹ̀rálẹ̀.
Oògùn yẹn ló need.
Ẹni tí ikọ́ bá ń bá ṣe, ẹ má lọ bòmíràn mọ́, ẹ kàn sí wa. Ohun tí à ń pè ní cough tea yìí, kit ẹ̀ ló máa ń ti ilé iṣẹ́ wa jáde. A ní capsule, a ní èyí tí à ń pè ní syrup. Tí ẹ̀ náà ni ohun tí ẹ̀ ń wò níwájú mi tó jẹ́ pé ẹ máa lò fún ohun ẹ̀yìn tí ikọ́ bá ń ṣe ní àgọ́ ara. Yálà ikọ́ ife ni, yálà èyíkéyìí ikọ́ tó bá jẹ́ tí ó bá ń bá yín fínra, ohun tí ẹ máa lò ní cough tea yìí. Hepatitis B náà ni eléyìí náà jẹ́, tí à ń pè ní Hep B powder. Hep B powder yìí, bí wọ́n máa ṣe lò ó, ó ti wà lára ẹ̀ látara ọ̀nà ìgbàlódé tí a ti fi pèlò ẹ̀. Bí ẹ máa ṣe lò ó, ó ti wà níbẹ̀. Hep B òun ni ohun tí ẹ̀ ń wò yìí fáwọn ẹni tó bá ní hepatitis.
So Hep B yìí ló ń kojú ìṣòro àìsàn hepatitis.
Bẹ́ẹ̀.
Tọ́pọ̀lọpọ̀ tí ẹ rò pé kò sí àgbo àbí ògùn ìbílẹ̀ tó gbọ́.
Ó wà, ó wà ní ọ̀dọ̀ wa, ó wà ní ọ̀dọ̀ wa, ó wà ní ilé iṣẹ́ wa. Tí ẹ bá wo ibí báyìí, ẹ rí wípé awogba àrùn liquid ni ohun tí ẹ wò ní iwájú mi yìí. Awogba àrùn liquid òun leléyìí.
Kí wá ní iṣẹ́ tí awogba àrùn ṣe? Awogba àrùn ṣe àwọn iṣẹ́ tó pọ̀ nínú àgọ́ ara. Bí àpẹẹrẹ, àwọn underlying sickness tí ó bá wà nínú àgọ́ ara, àwọn nǹkan kí nǹkan tó bá lè máa bá yín jà nínú àgọ́ ara yín, èyí tí èèyàn kò lè fojú rí. Díẹ̀ ni àwọn machines lè gbé jáde, ṣùgbọ́n èyí tí ó bá jẹ́ wípé machine ò lè gbé jáde jẹ́ nǹkan tí awogba àrùn máa ràn yín lọ́wọ́ láti lé wọn kúrò ní ipòkípò tó bá wà nínú àgọ́ ara yín.
Ṣé náà sọ ẹ̀ ni pé bí èèyàn kan bá wà táìsàn burúkú kan ṣe, ó ti ṣe test, kò rí nǹkan kan, kó lo awogba àrùn yìí, á pa àìsàn, á poró àìsàn náà kúrò.
Ọ̀rọ̀ àwọn àìsàn tó bá wà nínú àgọ́ ara irú ẹni bẹ́ẹ̀, dandan ni kí wọ́n fi irú ẹni bẹ́ẹ̀ sílẹ̀. Ó wà ní liquid, ó wà ní tea, a dẹ̀ ní ní capsule náà pẹ̀lú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé díẹ̀ la ní kí a fi hàn ẹ̀yin ènìyàn wa, ó yìí pọ̀ jù báyìí lọ. Eléyìí là ń pè ní
Òun eléyìí tó dàbí perfume yìí.
Bẹ́ẹ̀ ni, eléyìí là ń pè ní spiritual lucky water. Eléyìí ń ṣiṣẹ́ fún spiritual, fún ẹni tí ó fẹ́ máa tàtà jèrè, fún ẹni tí ó fẹ́ máa jẹ́ kí iṣẹ́ òun máa yá, fún ẹni tó fẹ́ kí ọ̀nà òun kí ó là ju bí ó ti ṣe wà lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin tí ẹ máa nílò spiritual lucky water yìí jẹ́ ẹ̀yin tó jẹ́ pé ẹ ní ibi tí ẹ ti ń tajà, ẹ ní iṣẹ́ tí ẹ ń ṣe, tó jẹ́ wípé ẹ fẹ́ kí iṣẹ́ náà kí ó tún yọrí sí ọ̀nà àbáyọ tí ó kọjá ìmọ̀ ẹ̀dá, torí pé tí ẹlòmíì bá wà tó bá pàtẹ, a máa gbàdúrà kí òun kí ó tà, ṣùgbọ́n ǹjẹ́ ìwọ mọ ìdí tí owó ò fi tà? Irú ẹni bẹ́ẹ̀ tó bá kàn sí wa, tó bá ra spiritual lucky water yìí, dandan ni kí wọ́n rí ọ̀nà àbáyọ ní ẹnu iṣẹ́ wọn. Bí ó ṣe jẹ́ nìyẹn.
Ìkan tún wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí o.
Eléyìí ń ṣiṣẹ́ fún Bẹ́ẹ̀ LV1 herbal yìí, ó ń ṣiṣẹ́ fún àwọn ẹni tó bá ní liver problem.
LV1 Herbal. Ẹ̀dọ̀, bí àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀.
Àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, bẹ́ẹ̀ ni. Ohun tí à ń pè ní LV1 ní short abbreviations ni a fún ní ilé iṣẹ́ wa. LV1 yìí ń ṣiṣẹ́ fún ohun tí à ń pè ní liver problem, fún àwọn ẹni tó bá ní ìdojúkọ nípa ohun tí à ń pè ní liver. Ohun tí wọ́n máa gbà jẹ́ ọ̀kan nínú ohun tí ẹ̀ ń wò ní iwájú mi yìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àwọn àgbo kan tún rèé.
Àwọn eléyìí, àwọn root ni àwọn eléyìí jẹ́.
Egbògi.
Bẹ́ẹ̀ ni, òun là ń pè ní jẹ̀dí extra.
Ẹ̀ẹ́n, báyìí jẹ̀díjẹ̀dí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọkùnrin tí ò lè ta pọ́npọ́n, tán lè ta kébé.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, jẹ̀dí extra ni àwọn nǹkan tó wà ní ibí báyìí tó jẹ́ root ẹ̀. A dẹ̀ ní ní powder, ní tíì náà pẹ̀lú fún ẹni tí ó bá jẹ́ wípé tíì lẹ̀yin fẹ́. Tẹ́yin bá ti pè wá, ẹ jẹ́ kí a mọ̀ wípé tíì ni mo fẹ́ o, root ni mo fẹ́ o. Orú root yìí, àwọn ẹni tí wọ́n bá rà, a máa ṣàlàyé fún wọn bọ́n máa ṣe kì í sínú ẹ̀. Yàtọ̀ sí Bẹ́ẹ̀ ni, ẹlòmíì lè fomi kì í, ẹlòmíì lè fọtí kì í.
Wọ́n lè fomi lò ó.
Èyíkéyìí nǹkan tí ó bá wù oníkálukú ni kí ó fi kì í. Ó ní àwọn ingredients kọ̀ọ̀kan tó wà nínú ẹ̀ tá a máa ṣàlàyé fún yín bí ẹ máa ṣe fi wọ́n sínú ibi tí ẹ bá ti fi ń kì wọ́n. Ṣùgbọ́n tó bá jẹ́nu tíì, èyí tí à ń pè ní powdered one yẹn, gbogbo ẹ̀ ni ó ti parapọ̀ sínú ẹ̀.
Wọ́n ti lọ papọ̀ síbẹ̀.
Ohun tí ẹ máa ṣe ni wípé kí ẹ sè é, kí a lè tọ́ yín sọ́nà bí ẹ máa ṣe lò. Kódà tẹ bá wo ara àwọn stickers tí ó wà lára ẹ̀, ẹ máa rí bí ẹ máa ṣe lò ó níbẹ̀.
Instructions wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ń wọ àwọn ṣé pẹ́ẹ̀fù làwọn eléyìí àbí wo?
Kódà mò ń bọ̀ níbẹ̀, ó pẹ̀lú ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí blood booster. Blood booster ni ohun tí ẹ̀ ń wò ní ọwọ́ mi yìí. Ó pọ̀ jù báyìí lọ. Blood booster tí a dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó ń ṣiṣẹ́ fún àwọn ẹni tó bá jẹ́ wípé wọ́n rí wípé ẹ̀jẹ̀ ò lọ dé àwọn ibì kankan, ẹ̀jẹ̀ ò flow dé àwọn ibì kankan nínú àgọ́ ara wọn, láti lè jẹ́ kí ẹ̀jẹ̀ lọ geere kí ó dé àwọn ibi tí ó yẹ kó dé nínú àgọ́ ara. Òun la ṣe torí ẹ̀ gbé eléyìí kalẹ̀ fún ẹlòmíì tó jẹ́ pé ó máa sọ wípé ẹsẹ̀ òun kú. Nígbà míì tí ẹsẹ̀ bá ń kú tàìtàì, kì í ṣe wípé irú ẹni bẹ́ẹ̀ ní arthritis. Ṣùgbọ́n nígbà míì àìlè jẹ́ kí ẹ̀jẹ̀ dé ibi tó yẹ kí wọ́n dé, nígbà míì ó máa ń fà á kí ẹlòmíì máa rí àwọn nǹkan tí à ń pè ní pajápajá àbí nǹkan kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí irú ẹni bẹ́ẹ̀ bá lo blood booster, dandan ni kí àwọn ẹ̀jẹ̀ yẹn kó flow lọ sí àwọn ibi tó yẹ kó flow sí, èyí tó máa lọ sí apá, èyí tó máa lọ sí Láìsí ìdíwọ́ tàbí ìdènà.
láìsí ìdíwọ́.
Ẹ jẹ́ kí n kánu kúrò, kí n fi ohun tí ó wà níwájú mi níbí báyìí hàn àwọn ènìyàn wa. Àwọn ohun tí ẹ̀ ń wò ní iwájú wa lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ máa mú wọn jáde.
Àtúndèrè.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n máa mú wọn jáde lẹ́sẹẹsẹ.
Gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi nílé lóko àti lẹ́yìn odi.
Àtúndè kì í ti kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni, Túndé Park òun ni ẹ̀ ń wò.
Páàkì lẹ́ ń pè.
Bẹ́ẹ̀ ni, Túndé Park ni à ń pè é ní ilé iṣẹ́ wa. Túndé Park òun là ń pè ní ilé iṣẹ́ wa. Gẹ́gẹ́ bí a ti ṣe gbogbo àná ṣe jọ mọ̀ wípé ilé ayé yìí ilé ayé ogun ni. Kí a tó dé ilé ayé, ogun ń bẹ. Lẹ́yìn ìgbà tí a dé ilé ayé tán, a bá wọn ja ogun. K'Olódùmarè kí ó ṣàánú fún wa.
Àmín.
Oríṣiríṣi àwọn nǹkan ló ń ṣẹlẹ̀ ní ilé ayé. Ẹlòmíì tó jẹ́ wípé látìgbà tó ti délé ayé, kò tí ì bá wọn sọ wípé òun gbé nǹkan rẹ̀ ṣe. Nígbà míì, oríṣiríṣi nǹkan míì, yálà ogun ìdílé, ogun ìdílé ìyá, ogun ìdílé bàbá, lẹ́nu iṣẹ́, níbi gbogbo, kò síbi tí ogun ò sí. Ṣùgbọ́n k'Olódùmarè kó máa ṣọ́ wa.
Àjàyí láwọn ìjà.
Àmín àṣẹ. Torí náà ni iléeṣẹ́ Oye Herbs and Sure Spices ṣe ní kí a fi lè tó yín létí. Túndé Park ni ohun tí ẹ̀ ń wò ní iwájú mi yìí tó ń ti iléeṣẹ́ Oye Herbs and Sure Spices jáde. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí eléyìí tí à ń pè ní Túndé Spray. Túndé Spray jẹ́ nǹkan tó jẹ́ pé èèyàn máa ń fi sára.
Wọ́n á fin sára.
Bẹ́ẹ̀.
Bíi pẹ́ẹ̀fù.
Bẹ́ẹ̀, èèyàn máa ń fi sára ni. Túndé Spray dẹ̀ ní iṣẹ́ pàtàkì tí ó bá ń ṣe, pàápàá jùlọ ẹni tí ó bá fẹ́ lọ sí ibi kan pàtàkì, bóyá ó ní appointment kan tí wọ́n fẹ́ lọ fún tó dẹ̀ ṣe gbòógì, irú ẹni bẹ́ẹ̀ tó bá lo Túndé Spray Dandan ni kí irú ẹni bẹ́ẹ̀ kó bá ojú rere pàdé.
Kọ́kọ́ fin. Torí fẹ́ gba visa.
Bẹ́ẹ̀ ni.
Nílùú ẹ́mbáàsì.
Bẹ́ẹ̀ ni. Orú eléyìí là ń pè ní Atúndé Liquid. Atúndé Liquid jẹ́ nǹkan tó ń ti iléeṣẹ́ wa jáde. Bí wọ́n máa ṣe lò ó, ó ti wà lára ẹ̀ bí wọ́n máa ṣe lò ó. Ìyẹn bẹ́ẹ̀ fún Atúndé Liquid. Túndé Water òun ni ohun tí ẹ̀ ń wò ní ọwọ́ mi, tó jẹ́ wípé eléyìí wọ́n máa ń fi sínú omi ìwẹ̀ ni, tó jẹ́ pé tí ènìyàn bá máa lò ó, ó ní bí wọ́n máa ṣe lò ó tí a máa ṣàlàyé fún wọn. Eléyìí là ń pè ní iye 01 powder ni ó wà nínú ẹ̀, tó jẹ́ wípé èèyàn máa ń lo epo pupa tàbí oyin gidi láti fi là. Ohun tí ẹ dẹ̀ ń wò lọ́wọ́ mi yìí ó kéré, ṣùgbọ́n ó ju bí ó ṣe wà yìí lọ, torí pé òun gan jẹ́ ọ̀kan gbòógì lára nǹkan tó ń bá Túndé jáde ní ilé iṣẹ́ wa. Lẹ́yìn náà, a ní Túndé powder. Eléyìí ló máa ń ni èèyàn máa ń lò mọ́ ọṣẹ èyíkéyìí tó bá wù èèyàn láti máa lò. Yàtọ̀ síyẹn, eléyìí náà ọṣẹ Túndé náà ni tó ń bá Túndé jáde, tó jẹ́ pé ohun àkọ́kọ́ tí ènìyàn máa kọ́kọ́ lò nílé nígbà tó bá ra páàkì yìí. Ṣùgbọ́n iye ijọ́ tí èèyàn máa fi lò àti bí wọ́n máa ṣe lò ó jẹ́ nǹkan tí àì máa ṣàlàyé Fún irú ẹni bẹ́ẹ̀.
fẹ́ni tó bá kàn sí yín.
Túndé jẹ́ nǹkan tó jẹ́ pé ẹ máa nílò tàbí ká fi tó ẹ̀yin ènìyàn wa létí bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi